Ẹ káalẹ́, ẹ kú tòórọ̀. Ìdòwú Ògúnbàjò lórúkọ tèmi. Wọ̀nyí ni àwọn ìròyìn tí a mú wá fún yín ní èdè Yorùbá lẹ́kùnrẹ́rẹ́. Àjọṣepọ̀ àti ìfọwọ́sowọ́pọ̀ déédéé láàrin àwọn olórí àwọn òṣìṣẹ́ ààbò àti ààbò tó wà ní àyíká ẹnu ibodè ààlà orílẹ̀-èdè Nàìjíríà àti orílẹ̀-èdè Benin Republic ṣe pàtàkì láti ṣàyẹ̀wò àwọn kọlọ̀rọ̀sí ọ̀daràn tí wọ́n ń gba ẹnu ibodè yìí kọjá lọ ṣiṣẹ́ ọwọ́ wọn, kí wọ́n sì rí wípé fínífíní àti ìdúróṣinṣin ní ààbò ilé gbọ́dọ̀ wà. Ọ̀rọ̀ yìí àti àwọn nǹkan pàtàkì mìíràn ni wọ́n gbé yẹ̀wò láàrin àwọn ìgbìmọ̀ ààbò àti àwọn ẹni tí ọ̀rọ̀ kàn léyìí tó wáyé nílùú Ìmẹ̀kọ, ìjọba ìbílẹ̀ Ìmẹ̀kọ Àfọ̀n ní ìpínlẹ̀ Ògùn. Akọ̀ròyìn wa Lukman Adéfẹ̀sọ̀ ló jábọ̀ ìròyìn yìí. Ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà síwájú sí i.
Ìfọ̀rọ̀wérọ̀ láàrin àwọn adarí iléeṣẹ́ elétò ààbò tí wọ́n wà níkápá àwọn ẹnubodè ilẹ̀ yìí jẹ́ ọ̀kan lára onírúurú ìgbìyànjú àjùmọ̀ṣe láti rí i dájú wípé ẹnubodè orílẹ̀-èdè yìí láti ẹnu ọ̀nà àbáwọlé ìjọba ìbílẹ̀ Ìmẹ̀kọ Àfọ̀n wà lábẹ́ ààbò tó gbópọn tako làásìgbò tàbí ìgbógun yòówù. Nígbà tí wọ́n ń sọ àwọn iṣẹ́ wọn gẹ́gẹ́ bí elétò ààbò tó ń dáàbò bo ẹnubodè ilẹ̀ yìí àti agbègbè rẹ̀, àwọn adarí iléeṣẹ́ elétò ààbò wọ̀nyí ṣe àtẹnumọ́ wípé ìfọwọ́sowọ́pọ̀ ṣiṣẹ́ láàrin wọn kó ipa pàtàkì nínú àwọn àṣeyọrí tí wọ́n ṣe àkọsílẹ̀ rẹ̀ tako àwọn ìwà ìṣejàǹdùkú tó máa ń wáyé láwọn ẹnubodè ìlú, gẹ́gẹ́ bí wọ́n tún ti fi dá àwọn aráàlú lójú wípé ààbò tó nípọn wà fún ẹ̀mí àti dúkìá wọn. Ẹ̀wẹ̀, wọ́n wá pè fún ìfọwọ́sowọ́pọ̀ sí i látọ̀dọ̀ àwọn adarí ìlú àti àwọn lọ́gàálọ́gàá lórí ọ̀rọ̀ ètò ààbò láti lè kíwọ́ ìwà ọ̀daràn bọlẹ̀ pátápátá.
Irú ẹni tó bá ń bọ̀ tí ò ní document, kò ní passport láti wọ orílẹ̀-èdè, a máa dá padà because irú èèyàn báyẹn kò sí any means fún wa láti document ẹ̀.
Gbogbo nǹkan tó bá ti jẹ́ dúkìá ìjọba títí dórí hospital, àwọn iléèwé wa gbogbo àti àwọn secretariat wa, they are under the care of the Nigerian Security and Civil Defence Corps.
Bí a ṣe ń ṣe pàkílàkìlà láti lọ mú àwọn tó ń tà àtàwọn tó ń gbé, bẹ́ẹ̀ náà ni a máa ń dìde fún ìdánilẹ́kọ̀ọ́ káàkiri.
Onímẹ̀kọ tìlú Ìmẹ̀kọ, Ọba Benjamin Alabi Ọlánìtẹ́, Olólà tìlú Ìlara, Ọba Mutiu Alani Oyèdè Lawal pẹ̀lú àwọn ọba aláyé mìíràn rawọ́ ẹ̀bẹ̀ síjọba àpapọ̀ láti ṣe àgbéyẹ̀wò òfin tí wọ́n fi de títa epo bẹntiróò ní bíi 20 kìlómítà sí ẹnubodè ìlú, bí wọ́n ti wí pé ìgbésẹ̀ yìí ti kó ọ̀pọ̀ àkóbá bá ọrọ̀ ajé agbègbè wọn.
Kọ́mù kan á lọ tí wọ́n bọ̀ òfin níbi kò yẹ kò jẹ́ ọba arúfin o. Ìtòrí láti ní ká jókòó, ká lè máa gbọ́, ká lè ṣe kí ni o ibi àfẹ́fẹ́ òun sí pé ẹ̀yin ká yín o, iṣẹ́ yín hàn pẹ̀lẹ́pẹ̀lẹ́ yín kó má lè jù o.
Ìfọ̀rọ̀wérọ̀ láàrin àwọn adarí iléeṣẹ́ elétò ààbò yìí ni wọ́n gbé kalẹ̀ gẹ́gẹ́ bí ara ètò láti fi ṣe àjọyọ̀ ọdún 10 ìgbadé Onímẹ̀kọ tìlú Ìmẹ̀kọ, Ọba Benjamin Alabi Ọlánìtẹ́. Bùnmi Òní ló ti ń jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ NTA Ìmẹ̀kọ.
Akẹ́kọ̀ọ́jáde ẹni ọmọ ọdún 25 láti ilé ẹ̀kọ́ gíga Yunifásitì tìbàdàn, ìyẹn Bámidélé Mọ́yìnfolúwa, ni ó gbé igbá orókè níbi ìdíje tí a sọ orúkọ rẹ̀ ní Nàìjíríà kan ṣoṣo, ìṣọ̀kan àti ìdíje aṣọ òkè tí í ṣe ti ilẹ̀ wa, lẹ́yìn tí ìyàwó ààrẹ tí í ṣe arábìnrin àkọ́kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, Olúrẹ̀mí Tinubu, ṣe ìgbélárugẹ rẹ̀. Mọ́yìnolúwa ni wọ́n yọ ọwọ́ rẹ̀ sókè gẹ́gẹ́ bí olùborí níbi ayẹyẹ náà, níbi tí aya ààrẹ, ìyẹn arábìnrin àkọ́kọ́ nílẹ̀ yìí, Aṣòfin Olúrẹ̀mí Tinubu, ti ń ké sí gbogbo àwọn ọ̀dọ́ ilẹ̀ Nàìjíríà láti túbọ̀ tẹ̀síwájú nínú àwọn ohun èlò àtinúdá wọn fún ìdàgbàsókè ara ẹni àti àwùjọ. Akọ̀ròyìn wa Adéníyì Táíwò ni ó ṣàtòjọ ìròyìn yìí tó sì jábọ̀ ohun tó ṣẹlẹ̀ lọ́hùn-ún. Pẹ̀lú bí ìjọba àpapọ̀ ṣe kéde Monday, ọjọ́ Ajé, ọjọ́ 16 oṣù kẹsàn-án ọdún 2024 gẹ́gẹ́ bí ọjọ́ ìsinmi, àjọ elétò ìdìbò ní ìpínlẹ̀ Ògùn, OGSIEC, náà ti sún ọjọ́ gbèdéke ìdìbò abẹ́lé wọn sí Thursday, ọjọ́bọ̀, ìyẹn ọjọ́ 19 oṣù kẹsàn-án ọdún 2024. Àfikún ọjọ́ yìí pèsè àkókò láfikún fún àwọn ẹgbẹ́ òṣèlú láti ṣe ìdìbò abẹ́lé wọn, tí wọ́n sì rí i dájú wípé ìlànà tó tọ́ àti èyí tó yẹ ni wọ́n tẹ̀lé. Nínú àtẹ̀jáde kan, alága ìgbìmọ̀ ìdìbò ìpínlẹ̀ Ògùn, OGSIEC, Babátúndé Ọ̀ṣíbọ́dù, tọ́ka sí pé Àyípadà àkókò ìdìbò abẹ́lé fún ti ìjọba ìbílẹ̀ jẹ́ ara ìgbésẹ̀ láti rí dájú wípé ìlànà ìdìbò tí a lọ nírọ̀wọ́rọrùn ni. Pẹ̀lúpẹ̀lú, ọ̀rọ̀ náà fi hàn pé àwọn ìgbìmọ̀ àjọ elétò ìdìbò ní ìpínlẹ̀ Ògùn ti ṣe àdínkù sí iye owó ìṣàkóso ní sísan fún àwọn olùdíje láti lè jẹ́ kí ó rọrùn fún ẹnìkọ̀ọ̀kan sí i láti kópa nínú ìdìbò náà àti láti rí dájú wípé ìdìbò ọ̀fẹ́ òdodo ni àwọn èèyàn dì pẹ̀lú ìgbàgbọ́. Wọ́n ṣe àdínkù sí owó náà ní ìdá 50% nínú àwọn ẹ̀ka kọ̀ọ̀kan, léyìí tí wọ́n ṣe àfihàn ìfọwọ́sowọ́pọ̀ ìgbìmọ̀ láti túbọ̀ ṣe ìgbélárugẹ àfikún àti ohun tá a mú ẹ̀yà mẹ́wàá ṣe tiẹ̀ ṣe tiẹ̀ ṣe tèmi wáyé nínú ìdìbò náà kù. Tẹ́lẹ̀, 250,000 ni wọ́n yà sílẹ̀ fún ẹni tó bá díje fún alága, àmọ́ ní báyìí ó ti di 200,000 náírà. 150,000 ni wọ́n yà sọ́tọ̀ fún olùdíje tó fẹ́ jáde fún aṣojú wọ́ọ̀dù, ìyẹn kánsílọ̀ lọ́kùnrin, àmọ́ báyìí wọ́n ti ní kí wọ́n ti ṣàdínkù rẹ̀ sí 100,000 náírà. Aṣojú wọ́ọ̀dù lóbìnrin, 100,000 ni wọ́n ní kí ó san tẹ́lẹ̀, àmọ́ ní báyìí wọ́n ti ṣe àdínkù rẹ̀ sí 50,000 náírà. Ọjọ́ 16 oṣù kọkànlá ọdún 2024 tí wọ́n yà sílẹ̀ fún ìdìbò ìyanisípò alága ìjọba tẹ́lẹ̀ ò tí ì di ìyípadà. Ìròyìn fún ti èdè Yorùbá tí a ní fún yín lọ́jọ́ tòní ò ní jù báyìí lọ. Ẹ má ṣàláì tẹ̀lé wa ní ojú òpó wa Facebook NTA Ìjẹ̀bú Òde àti lórí YouTube. Ìdòwú Ògúnbàjò lórúkọ tèmi.
In light of the public holiday declared by the federal government for Monday, 16 September 2024, the Ogun State Independent Electoral Commission (OGSIEC) has extended the timeline for the conduct of party primaries for the upcoming local government elections. Given the initial tight schedules and concerns raised by the political parties about the impact of the holiday, OGSIEC has revised the deadline for primaries to Thursday, 19 September 2024. Additionally, the collection period for the personal data forms CF001 and CF002 has been extended to Monday, 23rd September 2024, providing parties with adequate time to complete the necessary formalities. Furthermore, OGSIEC has addressed requests from political parties for a reduction in administrative fees payable for their candidates that are taking part in the elections. The fees to be paid by the parties have accordingly been reduced as follows. Chairmanship reduced from 250,000 to 200,000. Male councillorship reduced from 150,000 to 100,000. Female councillorship reduced from 100,000 to 50,000. Despite these changes, all other aspects of the election timetable remain unchanged. The local government election will proceed as scheduled on 16 November 2024. These adjustments are aimed at ensuring another preparations for the election and promoting greater participation from all parties. Announcer Babatunde A. Oshibodu, Chairman, Ogun State Independent Electoral Commission, OGSIEC.
NTA Ìjẹ̀bú Òde, your heritage station.
Nigeria Television Authority.